Olólùfẹ́ Ìfẹ́olúwa, ṣé dáadáa ní ṣàlàáfíà ni mo bá yí àkójúmọ́ èyí o. Alákàdá Gen Z part 2 ti jáde. Mi ò mọ̀ bí ẹ ti rí. Ẹ lọ sórí YouTube lórí Tóyìn Abraham TV 1, kẹ́ lọ wo Alákàdá Gen Z part 2. Àdẹ́fẹ́ yìí tẹ̀ tí wo part 1, ẹ wo part 1, kẹ́ dẹ̀ make sure pé ẹ wo part 2. Mo láyọ̀ láti sọ fún yín pé part 2 yìí, ó wà very very interesting ju part 1 lọ, cause ẹ máa rẹ́rìn láti ṣẹ̀ṣẹ̀ fíìmù yìí, ẹ máa rẹ́rìn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ títí dé ìparí movie yìí. No, àwọn babies yìí, ẹni bí pé lifestyle Yétúndé, lifestyle Ire táwọn Yétúndé copy àtàwọn other girls yẹn, ẹni bí pé irọ́ ni, fake life ni gbogbo ìtí Ire pariwo pé àwọn parent òun wà láàbúrò náà ṣe kinní kan millions kinní. No, fake life ni o. Àwọn Ire ò ní nothing. Ẹ mọ́ lè máa kókó, ẹ mọ́ bí lè máa kókó ṣe rí, àwọn ilé onípákó yẹn, bẹ́ẹ̀ ni ilé àwọn Ire ṣe rí. Àṣé one married man òun ló ń sponsor lifestyle yẹn o. Torí ẹ bá notice pé Ire ò kí máa ń ṣe anything lórí social media, kò ń post, kò ń ṣe nǹkan kan, torí married man tó ń fẹ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ló wá kóbá bí tó ti lọ post tíyàwó máa yẹn tó ṣe rí wọn nìyẹn o. Ẹ ní believe kan tíyàwó yẹn ṣe fún wọn, ó dẹrù wọn síta, kò jẹ́ kó mú pin nínú ilé yẹn, ó lé wọn dànù bí ẹni lé ajá ni. Ẹ wọ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má jẹ́ kí n sọ gbogbo movie yìí fún yín. Ẹ lọ sórí YouTube lórí Tóyìn Abraham TV 1, kẹ́ lọ wo Alákàdá Gen Z part 2. Fíìmù yẹn wà very very interesting. Tó bá dẹ̀ ṣe tún jẹ́ ẹ̀yin ti tèmi, màá tún wá gbé yín débẹ̀ lórí fíìmù tó ń trend lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ wà interesting dẹ̀ ni mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dàbọ̀.